Thou shalt not fornicate. Thou shalt not commit adultery. Àní kí lọ́lọ́run sọ. A kú dédé ìwòyí gbogbo ojú tó ń wò mí, gbogbo ẹ̀yin olólùfẹ́ His Grace TV pátápátá, yóò kúkú rọrùn fún wa lágbára Elédùmarè. Ṣé ó di àná? Mo sáré rìnrìn àjò débì kan. Mo ṣe wọnú ọkọ̀ ẹ mọ̀. Ó bọ́ sí ọwọ́ àwàdà, gbogbo wa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Kálukú bẹ̀rẹ̀ sí ní sọ ìrírí. Ìyá kan ó jókòó síwájú nígbà tó kẹnu bọ tiẹ̀. Wọ́n ní ṣe bí o ò bá dóko baba ẹlòmíì, ó sọ pé oko baba tiẹ̀. Òun ló tóbi jù. Lọ sóko baba ẹlòmíì kó lọ wò ó. I can't take it. It's too much. Jẹ́ kí ẹlòmíì sọ títí ẹ̀ fún ọ. Ìyá yẹn kẹnu bọ̀rọ̀. Ó sọ̀rọ̀. Ṣùgbọ́n kíní kan ni mo fẹ́ ká mọ̀. Ṣìnà, ó máa ń fa ìṣìnà ni. Ṣìnà, ó máa ń ṣini lọ́nà ni. Ṣìnà, ó máa ń fokùnfà àmúbọ́, í máa ń dọ̀nà ẹni rú. Mi ò fẹ́ kí fídíò yìí gùn rárá rárá, bí a máa ṣe sọ́nà méjì torí ẹ̀yin olólùfẹ́ mi. Ìyá yìí bá kẹnu bọ̀rọ̀ wípé ọkọ òun, tó bá ní èèyàn good nínú ṣìnà, ọ̀gá ni. Àti ìyàwó ẹ̀gbọ́n, àti ìyàwó àbúrò, jíjẹ ni. Àti ọmọ ẹ̀gbọ́n, bí tó jẹ́ cousin sí, jíjẹ ni. Ó lọ́jọ́ kan wà bó ń ṣe wọlé, òun ká mọ́ orí cousin rẹ̀ tó jẹ́ àbúrò rẹ̀. Háà tó ń sọ báyìí, ó ní bó ṣe yọ àdá ni pé tó bá fọhùn, ó lóun dákẹ́. Ó ní kì í ṣe ṣìnà rẹ̀ jìnnà o. Ó ní kódà tó bá dàárín kan gan, yóò sọ fún un pé bá ń bá lágbájá sọ̀rọ̀. Mo bá sọ̀rọ̀, ó lẹ́rù rẹ̀ ló ń bá òun tó ń ò fi dáhùn. Bá ń bá sọ̀rọ̀, jẹ́ ó jẹ́ mi ní ìhò. Ó ní wọ́n sì bí pọnrí pọn gbá òun dà kó mọ́ sọ̀rọ̀, kó mọ́ bá sọ̀rọ̀. Ó ní wàhálà yìí pọ̀. Ní nínú ìrìnàjò yìí, ó ní kò sí iṣẹ́ tó ò fẹ́ lè ṣe. Lórí gbogbo bó ń ṣe ń ṣiṣẹ́ tó, ó ní pàbọ́, òun rí jànàjànà. Ó ní jànàjànà lòún rí. Ó lóun ṣà ń forí tì í, ó ní tó wá jẹ́ kó ń wá kúrò. Ó ní wípé nígbà òun wá fọwọ́ ba àwọn ọmọ òun, táwọn ọmọ òun wá dẹni ó rìn jáde nínú ilé táwọn wá wọn, táwọn ò rí wọn. Ó nígbà tó ń wá na ẹsẹ̀ síta lòun wá ní sọ pé etí ẹ mélòó? Yẹra. Ṣé rí bí ìyá yẹn ṣe ń bá mi sọ̀rọ̀? Iyè mi kàn sí sí àwọn nǹkan kan ni. Ṣé rí gbogbo ẹni ó bá ń ṣe ṣìnà, ń kógun já ara rẹ̀ ni. Mò ń bọ̀ lápá kejì. Mi ò tí ì parí ọ̀rọ̀, ẹ mọ́ bá mi kálọ.